Ọjọ́ ìbí Olúwa kò ní lọ lófo, kò ní lọ lófo nínú ayé mi. Ọjọ́ ìbí Olúwa kò ní lọ lófo, kò ní lọ lófo nínú ayé mi. Kò mà ní lọ lófo nínú ayé mi ò kérésì o.
Kò ní lọ lófo nínú ayé mi.
Ọlọ́wọ́ ọba mo mọ́pẹ́ wá, wá gbọ́pẹ́ mi ò lé.
Kò ní lọ lófo nínú ayé mi.
Ọdún tàwa yìí kò kó mi lẹ́rù lọ́tọ̀ yàtọ̀ mọ́.
Kò ní lọ lófo nínú ayé mi.
Kò máa jẹ́ ń gbọ́mọ̀ sí, kò jẹ́ ń gbáyà sí, mo dúpẹ́.
Kò ní lọ lófo nínú ayé mi.
Mi ò fojú sunkún bẹ́ẹ̀, mi ò fara pariwo.
Kò ní lọ lófo nínú ayé mi.
Mi ò sunkún, gbogbo fans mi káàkiri gbogbo àgbáyé pátá.
Kò ní lọ lófo nínú ayé mi.
Bẹ́ẹ̀ mi ò sunkún ọmọ ẹgbẹ́ mi kankan, ọpẹ́ mo mú wá o bàbá.
Kò ní lọ lófo nínú ayé mi.
Ọjọ́ ìbí Jésù Kristi là ń ṣe. Kérésìmesì ọdún aláyọ̀. Táwọn yà ayọ̀ ọjọ́ ìbí Jésù Olúwa. Gbogbo ìdílé Jésè ọmọ Màríà tàbí ní Bẹ́tẹ́mù lọ́jọ́ sí. Lásán lórúkọ gba tẹnu ẹ̀mí mímọ́. Ọjọ́ ìbí rẹ̀ láyé mi kò dẹ̀ lọ lófo. Lọ́dọọdún ni mo ń pèlè sí, ọdọọdún ni mo ń gòkè sí. Ọdún yìí ó kò lọ lófo lórí ayé mi o. Àdúrà tí mo gbà inspiration pé ọjọ́ ìbí Olúwa kò má lọ lófo. Yé kò dẹ̀ ní lọ lófo nínú ayé mi. Yé kò ní lọ lófo nínú ayé mi. Kérésìmesì ọdún ìbí Jésù Kristi Olúwa.
Kò ní lọ lófo nínú ayé mi.
Kò ní lọ lófo láyé gbogbo fans mi káàkiri gbogbo àgbàlá ayé.
Kò ní lọ lófo nínú ayé mi.
Kò mà ní lọ lófo lórí gbogbo ọmọ ẹgbẹ́ mi pátápátá.
Kò ní lọ lófo nínú ayé mi.
Ọjọ́ ìbí Olúwa a máa máa lékè sí mi lójoojúmọ́
Kò ní lọ lófo nínú ayé mi.
Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bàbá wa sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, Olúwa, Olúwa ẹ tóbi,
Pàtàkì lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tí ó tún ṣọ́ wa di àkókò yìí. Ẹ̀yin náà ti rí i pé lánàá nígbà tí à ń dágbére fún yín, a sọ fún yín pé òní yóò tún dùn yàtọ̀. Ẹ̀yin náà rí ọwọ́ tí a gbé wọlé. Ẹ jẹ́ kí a mọ̀ kí yín láti bí láti ọ̀dọ̀ gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún. Ení òní ọdún Kérésìmesì tí a ṣe ọjọ́ ìbí Olùgbàlà Jésù Kristi. Orúkọ tèmi ò tí ì yí padà, Olúṣọlá Àlè ló ń kí yín pé tó kú ojúmọ́ ò, ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Èmi nìkan kọ́ ni mo máa ń dá wà lórí ètò gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ó yá.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún yín lánàá pé tá a bá máa wá lówùúrọ̀ yìí, ó máa gbalẹ̀ kan. Ọdún Elédùmarè náà là ń ṣe, ọdún Kérésì òun náà là ń ṣe. Gẹ́gẹ́ bí a dẹ̀ ti ṣe sọ fún yín, a ti gbé wá. Ó máa ní agbára, ó máa ṣe kí ni, ó máa super. Ẹ̀rí bá ṣe tò wọlé bẹ́ẹ̀ nǹkan àti ìjó rárá, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ ló ń kí yín pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, àsìkò Kérésìmesì. Bẹ́ẹ̀ ni, àlejò wa wọ́n ti wà níbí. Ẹ káàárọ̀, ẹ ṣeun.
Jẹ́ kí káwọn aráalé kí wọ́n kọ́kọ́ mọ ẹni tí a gbé wá ná. Ẹ sọ pé tá a bá gbé àlejò wa tá a dárúkọ wọn, àwọn aráalé lè mọ̀ wípé Àti mẹ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀.
wọ́n mọ̀ wípé èwo gan là ń ṣe yìí.
Ẹ̀yin aráalé, ẹni tí ó ti ń dá wa lára yá látàárọ̀, àwọn náà ni Ọmọ́táyọ̀ Emmanuel Olúwarànmílọ́wọ́ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Inspiration. Yìí náà ti di pé ẹ̀mí gan ló ń lò wọ́n.
Ìmísí yẹn gbogbo wa náà ló ń gbé.
Bẹ́ẹ̀ni. Ó dáa, ẹ jẹ́ kí a pàdé àlejò wa.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàárọ̀, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí
káàbọ̀ sórí ètò. Ọ̀gbẹ́ni Ọmọ́táyọ̀, gbogbo àwọn èèyàn mọ̀ yín ní Inspiration. Àwọn náà ti di pé bó ṣe ń bọ̀ gan-an Inspiration.
wọ́n tún sáwà náà lára.
Ẹ kàn jẹ́ kí á mọ̀ báwo ni orúkọ yìí tó ṣe jẹyọ.
Ní kíákíá.
Orúkọ yìí jẹyọ nígbà tí mo wà ní iléèwé gíga yunifásitì. Òun ni mò ń kọrin níbì kan. Ìkan náà àwọn ọ̀gá tó jẹ́ ọ̀gá tó ń kọ́ mi nílé ẹ̀kọ́ wa sọ wípé, "Ah, guy, you have a lot of inspiration in you."
Ẹ̀kọ́ tap sínú ẹ̀ ó ga.
Inspiration.
Ẹ ṣe, ó ti wá tó ọdún mélòó tí Inspiration ti ń kọrin báyìí?
Ti ń kọrin.
Tí n bá ní kí n kà á ní ení èjì, àti fún tó ọdún 13 tá ti wà lẹ́nu iṣẹ́.
Ta sí ó yẹ kí Inspiration yẹn náà kó máa gòkè Ní kúkúrú, kó tó di pé ẹ máa ṣeré fún wa tá a máa jó dáadáa.
sí, kó mọ lọ ni.
Ẹ kí ni àfojúsùn yín ní ọdún 2021, àti pé tá a bá ní kẹ́ wo bẹ́ẹ̀ ṣe lò 2020 yìí, ẹ ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ló wá dáadáa, àti pé kí làfojúsùn yín?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọdún 2020 yìí pé ó ń parí láyọ̀. A sì dúpẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ wa, Ọlọ́run ò jẹ́ ká ní àkọsílẹ̀ ibi nípa coronavirus. A gbọ́dọ̀ parọ́ tanra wa, globally coronavirus cause a lot of things. Ṣùgbọ́n ọpẹ́ náà ní fọ́lọ́run. Bíbélì ní ká máa dúpẹ́ mi inú gbogbo, ká máa dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run. Nígbà míì ẹ̀wẹ̀, kì í ṣe gbogbo nǹkan téèyàn bá rò pé òun fẹ́ ṣe ló máa ṣe, ó máa ṣe ṣe. Bíbélì sọ wípé bí Paul bá bí bí Peter bá ń gbìn tí Paul ń bomi, láìsí ìrànlọ́wọ́ wọn Ọlọ́run, lórí asán ni. A dúpẹ́ torí pé àṣẹ lásán, gbogbo nǹkan tó wà náà sí dáadáa lọ́lọ́run ṣe fún wa.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ̀yin ará ilé, òun náà ni ẹ ti gbọ́ láti ẹnu àlejò wa. Wọ́n ní kí a máa dúpẹ́ nínú gbogbo. Àwọn náà tí mo ń sọ lórí ètò yìí pé tá a bá wo gbogbo ọdún yìí bí a ṣe lò ó láti oṣù kínní tí ó fi dé ibi tí a bá dé lónìí, ẹ̀yin náà rí i pé oríṣiríṣi nǹkan òun ló rọ̀ mọ́. Àwa tí àwa wà títí di àkókò yìí tí a ti ń ṣe ọdún Kérésìmesì, ẹ kí ló dé tí àwa náà ò ní fi ọpẹ́ f'Elédùmarè? Àsìkò ọpẹ́ làwa wà yìí, nítorí ẹ̀ la ṣe gbé olórin ẹ̀mí wá kí wọ́n á mọ fi eré dá wa lára yá. Ẹ wo, àìtí ṣe nǹkan kan,
Bẹ́ẹ̀ni, àti ẹ̀ tí ìṣàṣọ kúrò lójú.
Bóyá ká fún àlejò wa láyọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fún wọn láyè ká gbọ́ra nù, ká gbẹ́sẹ̀ f'Olúwa.
Kí wọ́n bá wa kọrin ọpẹ́, nítorí àwọn èèyàn wa nílé wọ́n nílò láti ṣe kí láti dúpẹ́ wa gan, torí wa gan dúpẹ́ lórí ètò. Ó dẹ̀ yára lé àáfin ilẹ̀ pẹ̀lú àlejò wa kí wọ́n mọ fi orin dá yín lára yá. Lẹ́ẹ̀kan sí, ẹ kú ọdún. Ó yá, àlejò wa.
Ó máa ro bí mo ti ń kò ro bí mo ti ṣe. Yé máa ro bí mo ti wù ọ́. Ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́. Kò ro bí mo ti Títí dàkókò yìí o.
Bẹ́ẹ̀ni.
Kò mọ̀ wo bí mo ti ń sọ̀rọ̀, ó dẹ̀ pa mí mọ́. Ọlọ́run ni ó, kòró bí mo ṣe ń kòró bí mo ti ṣe, kòró bí mo ṣe ń ó ṣàtọ́jú mi lójú. Ó wá sọ pé àìgbàgbọ́ bí látẹ̀mí lóluwà. Orí ó sì nílé fún ìgbàlà mi. Àìgbàgbọ́ bí látẹ̀mí lóluwà. Orí ó sì nílé fún ìgbàlà mi. Iṣẹ́ máa gbàdúrà, iṣẹ́ máa gbàdúrà, ó ló ṣe rànwọ́. Màkìsà lọ́dọ̀ mi kò yàtọ̀ sí. Ọ̀nà mi bá ṣú, ó ló ṣàkọ́ mi. Kì í ṣàgbọ̀rọ̀ ṣá, ó ló sì pèsè. Ọ̀nà mi bá ṣú, ó ló ṣàtọ́ mi. Kì í ṣàgbọ̀rọ̀ ṣá, ó ló sì pèsè.
Okay.
You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are big, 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 large, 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 large. Great, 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 great. You are a great God. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Èèyàn ìbá dàbí Ọlọ́run, wọ́n ìbá pé kòjò máa rọ̀. Wọ́n ìbá ṣàyè bọ́ ti fẹ́. Wọ́n ìbá dorí ayé kodò. Wọ́n ìbá sábẹ́rẹ́ gbowó. Wọ́n ìbá pé kòrò máa rọ̀. Agbára ìbá pa wọ́n bí ọtí. Wọ́n ìbá kọ́ bí ìdàsọ́ Ọlọ́run kan. Ènìyàn arónípín, ẹ má kú ìgbà. Ẹ kú oṣù. Ẹlẹ́dàá kì í gbàgbé. Èrò rere ló ní sí wa o. Ènìyàn fíra rẹ̀ wé Ọlọ́run, á jẹ́ra ẹ̀. Erùpẹ̀ lásán ṣáláyé. Irú Ọlọ́run ni yóò sí o. Ayé retí ẹlẹ́yà mi. Ní mọ́nà bí tolúwa sí o. Òjò lóṣù dédédé. Àwọn ọmọ ti bá máa ràn sí o. Sọ fún wọn pé àwọn kan lọ dá mi. Sọ̀rọ̀ sókè. Àwọn kan lọ bí mi. Kí ló wí? Àwọn kan lọ́wọ́ mi dàgbà. Àròyìn o. Sọ pé ekú èmé. Ekú èmé. Ekú èmé. Ekú èmé. You are the living
Be ungrateful to you, Lord.
For what you have done in my life, I will never be grateful.
I will never be ungrateful to you, Lord.
For your mercy and endurance forever, oh, in my life.
I will never be ungrateful to you, Lord.
I will never be I will never be ungrateful.
I will never be ungrateful to you, Lord.
Oh, because I never know you honor me this way. I never know you honor me this way. I never know you honor me this way. As you honor me this way, thank you, my Lord. Oh, I never know you will honor me this way. I never know you will honor me this way. You honor me this way. As you honor me this way, thank you, my Lord.
Ìwọ nìkan wọlé ọjọ́ náà.
Ẹ wò mí, Ọlọ́run wà lè níjà o. Mo dọ́lá Olúwa. Mo dọ́lá Olúwa. Bóyá gbọ́nà, you have done so much for me. I cannot tell it all. Oh,
If
I have 10,000 tongues, it still will be enough.
Elédùmarè rọba dá. Ẹ jẹ́ wá ṣe báyìí látàárọ̀ tí mo ti ń kọrin, àwọn kan ò tiẹ̀ mọ òkè ẹjẹ́ àmọ́ bó ṣe jẹ́ lọ. Káwá sọ wípé èmi yóò dúpẹ́ o. Ẹjọ́ èmi yóò dúpẹ́. Òrè tó lùgbà lọ́sẹ̀ fún mi ọba yóò lè ṣe. Èmi yóò dúpẹ́. Àdúpẹ́. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Torí pé òrè tó lùgbà lọ́sẹ̀ fún mi ọba yóò lè ṣe. Èmi yóò dúpẹ́. Ẹ̀tún jẹ́ sọ wípé Jésù olùbá sọ. Ọ̀rẹ́ tí kò lọ́jọ́ mi sílẹ̀. Ọba ti sọ ẹ̀rù ayọ̀. Olùtùnú ọkọ mi, Jèhófà ní sí Olúwa, ọba fún mi bàbá Olúwa. Olùdásílẹ̀ ìjọ mímọ́ oṣooṣù rẹ̀. Láàrin ọ̀tá, láàrin ọ̀tá, láàrin ìlànà. Ògo fi mí fún ìjì ayé. Àwọn Olúwa ní mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ̀tún náà wá ṣe báyìí, àwa sọ wípé àbọ̀ Olúwa ó ní ìkẹ́. Làwọn ẹgbẹ́ fúnra wọn. Kò sóbì kan tó lè ṣe wá. Lágbára mẹ́ta lọ́kàn. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, lọ́rọ̀ náà.
Àwa máa rí sí sí.
Máa rí ní sí ní ìjìnlẹ̀
lọ́rọ̀ náà. Àwa máa rí ní sí ní.
Àkìrí ní ọlọ́, kò sẹ́ni rí ní ọlọ́sà. Ọ̀pá tó dá ọ̀run wáyé, máa jẹ́ káyọ̀
Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa máa rí ní sí ní.
Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà.
Àwa máa rí ní sí ní.
Ẹ dúró, àti kọrin pẹ́ lórí gospel. Ẹ jẹ́ kó mọ̀ nílé pé secular music ṣọ̀tá yóò bẹ̀rẹ̀ inspiration kọrin kọrin. Ẹ̀gbọ́n náà, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n ti rí. Ẹ ti máa gòkè sí torí bí ìgbà láyé bá wá. Oṣù àdúgbò aláǹkà fún báàbò. Láti ní lédè ó máa tún tàbí inspiration
wọ́n tún máa kà á. Sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè.
Ó ṣe mo dúpẹ́, mo fẹ́ kẹ́ mọ̀ pé tó bá dórí fújì yẹn, mo tún lè kọrin níbẹ̀. Mi ò ní pẹ́ níbẹ̀, àmọ́ wọ́n ní kí n sọ, àwọn tèmi inspiration náà sọ pé
Orin tí bá ń kọ́ kó lè lè ṣá. Àwọn tó bá ń kọ́ kó lè rẹ̀ wọ́n. Orin tí bá ń kọ́ kó lè lè ṣá. Àwọn tó bá ń kọ́ kó lè rẹ̀ wọ́n.
Bóyá tún já ṣeré ọwọ́, káwá sọ wípé wanna make love on the moon, dancing to the dance. Is it too much? Is that too much? I wanna be a promise, which is roses. Is it too much? Is that too much? Ṣé bàbá rẹ ni mo tún wọ́n lẹ sábà ní ìṣẹ̀ṣẹ̀? Ọmọ bá ní inspiration, ọmọ bá ìmọ̀ ìṣòro,
Ọmọ bá ìmọ̀ ìfòyà. Ọmọ bá ní mí.
Wanna be a billionaire.
Ṣeré bọ́ ní pẹ̀lú àpàdà. Ó dẹ̀ ti fọwọ́ wẹ̀wọ́ pẹ̀lú àgbàlagbà. Ẹjọ́ bàbá mi ṣe lérí pé ká máa débẹ̀ àti lọ mọ́ wọn lọ́wọ́ ẹni mi máa lọ rẹ̀ o. Ee, mo ti lè yàn mí lọ lórí Kaftan TV, mo ti dáwọlé ayé. Gbogbo Kaftan TV ṣẹ́gbọ́n mo ti mọ̀ yàn mọ́. Inspiration, mo ti dáwọlé ayé. Bóyá tún já sọ wípé no be mistake. Baby, my girl, waka waka lóde nǹkan. Baby, if you see me, you celebrate. Johnny and today. No be mistake o. No be mistake o. Ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ pé mo lára. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ tí. Kàyéfì ló jẹ́ báwọn kan ènìyàn ẹni bí fún ìṣògbọ́n ẹ̀ Nàìjíríà ìdíkò akíntẹ́ni dání. Ṣọlá ìbá bí mọ̀rí mi tó tẹ̀mí àyíkòló ẹni olówó ìṣó tó fẹ́ kọ́lé alájà. Lọ́nà ló fi mí ṣe tó. Ló fi mí ṣe tó. Nítorí fún mi àti Ṣọlá ẹ máa gbọ́. Èdùmàrè ti ṣe ẹ̀kọ́. Ó fọ̀nà wá. Ọ̀wá sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀ olórí mi. Àgbélébùú mi rèé. Ó ti lẹ́sẹ̀. Iṣẹ́ ọwọ́ mi àṣeyẹ. Ọmọ tí mo bí àbíyè. Ọ̀pọ̀ ọ̀rọ̀ mi ti bẹ̀rẹ̀. Gbogbo ìdíbàjẹ́ tí lórí ìgbàgbọ́. Àwọn tó gbàṣà kọlẹ̀ sí náà ní ìgbòde. Ọ̀nà kí bá stẹ́lá lára. Beggars always ask. Any which way you are free to come and ask. Girls be free, but make sure say you know money. No be mistake o. No be mistake o. Ó yá jẹ́ ṣe báyìí, àánú mo rí gbà ó. Adé orí ọ̀run. Ṣọlá, ọmọ yọ́nú sí wa. Fúnmiláyọ̀ sọ pé ọmọ yọ́nú sí wa. Gbogbo ẹni bá yọ́nú sí wa. Bá mi sọ pé ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun yóò máa rí. Àánú mo rí gbà ó.
Adé orí ọ̀kìn.
Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàbá tí a lóore kì í sí ẹ̀rọ kọrinkọrin. Mo ní bí ó bá wù mí, mo dẹ̀ máa gbóhùn mi gbà lọ. Inspiration kọrinkọrin. Bóyá ká tún wá sọ fún ọ wípé tààlà dá wọn ń dá kúrú mọ́. Àwọn ọ̀pọ̀lọ́ wọn ń dẹ́rù bà. Ẹ wo ṣàkí tó ṣe bí ọ̀la o. Ẹ̀rọ egungun ṣe bí ẹ̀rọ ẹ̀ráyé. Àwọn ìṣòro alábùkù àfi bí sólóore àwọn dà. Àfi bí sólóore o. Àfi bí sólóore. Láìpẹ́ ọjọ́ ẹ̀ ó jẹ́ kí sàfihàn. Àfi bí sólóore. Ẹ wo, ẹ jẹ́ parí ẹ̀ níbi tí mo ti bẹ̀rẹ̀ ni màá ti máa parí ẹ̀. Mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé, mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí mo bá dé, mo rí pé gbogbo ògo ló yẹ o. Bàbá ló yẹ o. Gbogbo ògo ló yẹ o. Gbogbo ògo ló yẹ o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ẹ̀yin ni Olúwa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ kú ohùn látàárọ̀.
Ẹ kú iṣẹ́. Ẹ kú ohùn látàárọ̀. Ẹ má bínú, àwọn tí mo ní kọ́kọ́ yẹn wà ní wọ́n máa pàdé yín
Wọ́n ṣì ń bọ̀ ẹ àti sọ fún wọn.
Ẹ jẹ́ kọ́kọ́ wá, ẹ jẹ́ kọ́kọ́ wá jẹ́
Kẹtó kẹtó kúrò ń sìn, kẹtó kúrò ń sìn, wọ́n máa Ghana must go náà fẹ́ fi load ẹ wọlé.
Wọ́n pàdé yín. Ẹ kú iṣẹ́.
Kò lè bá mi fa account number mi sórí afẹ́fẹ́.
Ẹ kò sí wàhálà, yẹn náà dáa.
Ah, fìlà fẹ́ bọ́lẹ̀ lórí mi.
Ah, ó lágbára.
Ó tiẹ̀ mọ̀kàn tó yà mí lẹ́nu ni Mi mọ̀ pálẹ̀ ẹ̀kọ́ sákúlà nígbà tó ní adé orí
Ó dẹ̀ wá gbẹ́sẹ̀ náà bí mo ti fẹ́ kò gbẹ̀yìn ara lé.
Gbé dáadáa.
Ẹ ti rí wọn, a máa ń sọ náà, wọn ní já sọ bọ́ ṣe rí bí mo ṣe gbẹ́sẹ̀ tí mo gbé bọ́dì tí mo jọ ara fọlọ́run wá àti rí nǹkan kan ṣe ti gbọ́.
Àwọn alẹ́ gan mọ̀ pé mi gan gbẹ́sẹ̀, mo gbẹ́sẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ni,
Adúpẹ́ lọ́wọ́ olórin wa tó wá ní wákàtí. Bí mo ṣe ń sọ̀rọ̀, mo ti jó jó jó, ohùn mi gan ti fẹ́ lọ.
Ó pọ̀ jù. Ó tiẹ̀ ń làágùn gan ní báyìí.
Àmọ́ ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, nítorí pé tá a bá padà dé, a máa ní àlejò mi. À ń padà bọ̀.